Mo fi fún ẹ o, mo jọ̀wọ́ rẹ fún ọ. Ìwọ ló ní tìrẹ ní. Ìwọ ló yẹ yé bá mi. Mo fi fún ẹ o, bàbá, mo fi fún ẹ. Mo fi fún ẹ o, mo jọ̀wọ́ rẹ fún ọ. Òwúrọ̀ mi tìrẹ ni. Àárọ̀ mi tìrẹ ni. Jọ̀wọ́ má ṣe jẹ́ kó burú. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí n fi jìyà o. Torí tó wúrọ̀ ẹni bá ti bàjẹ́, ó ṣeé ṣe kókó bọ́jọ́ alẹ́. Ìwọ ló dá mi. Àtẹ́lẹ̀ ọwọ́ ni mo bá là o. Mẹ́mẹ́ni tó kọ́. Yeah. Mo fi òwúrọ̀ mi fún ọ. Mo fi fún ẹ, bàbá, mo fi fún ẹ. Mo fi fún ẹ, mo jọ̀wọ́ rẹ fún ọ. Torí pé ìwọ nìkan ló yẹ. Ìwọ ló mọyún ìgbín nínú ìkarahun. Mo fi fún ẹ bá mi, mo fi fún ẹ. Mo jọ̀wọ́ rẹ fún ọ. Òwúrọ̀ mi o, àárọ̀ mi o, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni, tìrẹ ni, Ọlọ́run mi o, tìrẹ ni. Àárọ̀ mi, mo fi sílẹ̀ fún ọ. Ọ̀sán mi, ìwọ ló yẹ Ọlọ́run. Alẹ́ mi, yé yé yé, tìrẹ ni o. Má jẹ́ fàárọ̀ mi mo ṣí.
Daddy Tọ́lá, omi ìyá Chinedu lẹ́ ń lò. So ẹ̀yin lẹ máa ń lomi wọn, wọ́n máa máa ṣépè fún wọn aráalé tẹ́yìn bá ti lọ bí iṣẹ́ tán, àbí?
O stupid o. You are very silly for saying that. Kí ló ń ṣe náà? Ah, ó dé táìdé, ó ń bá mi sọ̀rọ̀ wèrè, omi ìyá Chinedu kọ́ lẹ́nu. Nígbà tó kọjá lára mi ń sìn, tó gbé tóòfò tí ò ní bẹ wáyé June 12 yẹn tó gbé kọjá, ṣó kí mi? Ṣó kàn ṣe common good morning lásán? Ó wá sọ fún mi pé omi ìyá Chinedu ni mo lò. Jọ, ṣé wọ́n kọ́ sí lára ń bí pé omi ìyá Chinedu lélẹ̀? Mo bí ẹnì ọ̀dẹ̀ ẹlẹ́nu jábàjábà.
Ó ti yé mi. Mo rò bẹ́ẹ̀ omi tiyín ni àbí? Orúkọ yín wà, orúkọ yín wà ńbẹ̀. Kò sí wàhálà.
Ìwọ mọ̀ gbà tí mi lọ pọ́n.
Òkè mi á wá wọnú ilé lọ báyìí, má lọ ṣàlàyé fún ìyá Chinedu pé mo ti rẹ́ni tó máa ń jómi wọn lò ó. So wọ́n á lè máa divert èpè yẹn, wọ́n á máa dà sí yín lórí, yín nìkan ẹ máa forí gbé pè yín.
Wà náà wá ń bí ó tiẹ̀ méré.
Eré.
Kí yẹn kàn bẹ̀ ṣe common àwàdà láàárọ̀ kùtùkùtù Monday pé eré ni mo ń bẹ ṣe nǹkan crack joke kí wọn náà dẹ̀ rẹ́rìn o. Mo ṣe sọ pé orúkọ ìyá Chinedu kọ́ ló wà lára ẹ̀. Mo ń bẹ ṣeré ni náà. Ọmọ kan tó máa ṣe. Ṣe báyìí.
Ṣe báyìí.
Ṣe bí ipò orí nǹkan kan. Ṣe bí ipò gbọ́ nǹkan kan. Ṣe bí ipò orí èèyàn tó ń lomi wọn. Ó gbọ́.
Ok, ẹ̀yin lẹ lomi báyìí àbí? Ẹ bú ṣanpẹ́ ṣanṣẹ̀.
Ìtọ́ yín kan ò jẹ́ ó wà ní oyún ni.
Ẹ̀yin lẹ mọ̀.
Kọjọ́ alẹ́ mi má pa mí lẹ́kún. Ìyà kì í ṣomi ọbẹ̀. Ìyà kì í ṣohun àmúyangàn. Ìyà kì í ṣohun tí ń bá ní kalẹ̀. Bó bá jẹ́ ṣẹ̀ ní foríjì mi. Bó bá jẹ́ ta ìmọ̀ wá wù ní ṣàánú mi o. Àánú rẹ mo béèrè. Kábíyèsí fojú àánú rẹ̀ wò wá o. Àárọ̀ mi o. Àárọ̀ mi. Ọ̀sán mi.
Ọ̀sán mi,
Tó aka yọ̀ sí mọ́lẹ̀.
ọ̀sán
Ẹlẹ́gbẹ̀jẹ̀ lásán lè fi ọ̀fun mọ̀ bóra. Ṣe ṣe ṣe.
tìrẹ ni, tìrẹ ni, tìrẹ ni.
Ọlọ́run àbáyé dáwọ́ lé. Báwo wá ní báyìí?
Bákan náà ni kò tí ì borí fún
Ẹ tí rojú tu ẹ náà.
mi ò rí o.
Bọ̀ kí ló máa ń ṣẹlẹ̀ tó yẹ pé gbogbo àti èrò bá wà ń páàkì báyìí mọ́tò tí ń máa ń yọnu? Ìgbà wo ló tó fẹ́ gbọ́ bàbí báyìí?
Ẹ gbogbo nǹkan láyè tọlọ́hun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Gbogbo tí ó bá ṣẹlẹ̀ sẹ́dà. Ẹ̀dá ńlá ti gba kámú ni ẹbí yóò ṣe mí ò ṣe ó lè jẹ́ kó ní ohun tọ́lọ́run fi ṣe kó ṣe.
Ọ̀tọ̀ ní tọ́lọ̀ fi ṣe. Àmọ́ ìṣọ̀tẹ̀ gbé mi wá gan ni pé chairman ló rán mi sí yín. Ó ní kẹrẹ́jú sáwọn ní ọ́fíìsì ọ̀dọ̀ wọn. Torí Bọ̀sún àti Àrẹ̀mú wọ́n ti fẹ́ para wọn sí gáréjì o. Lórí ọ̀rọ̀ pé ọ̀nà ẹ̀yìn lẹ gbé tọ́ọ̀nù fún èèyàn kan, èèyàn kan lóhùn ní tọ́ọ̀nù kan, wọ́n ti fẹ́ lu wọn pa sí páàkì bẹ́ẹ̀ yẹn o.
Ẹ̀yin Bọ̀sún àtàrẹ wọ́n ní èmi lèmi gbé tọ́nù fáwọn.
Bẹ́ẹ̀ni. Ẹ Bọ̀sún lẹ́yìn lẹ́ni kóhùn lo tọ́ọ̀nù yín, Àrẹ̀mú dẹ̀ lóhùn ní tọ́ọ̀nù kan.
Àbí ẹ̀yin wọ́n bá mi sọ àwọn méjèèjì ni. Èwo mo gbé tọ̀nù lẹ̀ fún wọn? Kò sẹ́lẹ̀ tí mo gbé tọ̀nù lẹ̀ fún. Ṣé tí èmi ò bá gbé tọ̀nù lẹ̀, èmi tí mo dìídì jí nífẹ̀ẹ́ rẹ̀ nídàájí tí mo wá gáràjì tí mo wá kíù, ṣé wọn mọ̀ pé ń lo tọ̀nù ara mi kó tó di pé mo wá kíù?
Ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu o.
Àbí ṣé èmi mọ̀ kọ́kọ́ ó bàjẹ́? Ṣé ń bá mọ̀ kọ́kọ́ ó bàjẹ́ ń kéré máa kéré bọ̀ mi báyìí, màá ní kẹ́nìkan máa lo tọ̀nù mi lọ. Níbo mo ti padà sí gáràjì tí mo ti bá kan náà àwọn méjèèjì sọ bẹ́ẹ̀.
Ẹ tó ṣe kókó sì ni pé kẹ̀lé ṣe kí á bí kẹ̀lé wá yọjú sí wọn kó tó para wọn síbẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí wọ́n para wọn, Ọlọ́run ló bá wọn rán. Ẹ jẹ́ kí wọ́n para wọn, Ọlọ́run ló bá wọn wá. N tó kàn jà jù ni pé kí wọ́n má bà gáràjì jẹ́.
Ẹ Ọlọ́run bá yín dáwọ́lé má pẹ́ kẹ́ ẹ̀ tó wá sẹ́tù ilé tó wà lẹ́yìn tó ti yẹ yín.
Tówúrọ̀ ẹni bá ti bàjẹ́, ó ṣeé ṣe kókó bọ́jọ́ alẹ́. Ìwọ ló dá mi, àtẹ́lẹ̀ ọwọ́ ni mo bá là ó. Mẹ́mẹ́ni tó kọ́
Kí ló ń wá?
mo fi òwúrọ̀ mi.
Mo ní nǹkan tí mo fẹ́ sọ fún yín ni.
Ike irú ọ̀rọ̀ rádáadáa wo ló fẹ́ sọ fún mi gan tó torí ẹ̀ wá? Ṣé n ti kìlọ̀ fún ìwọ àtìyá ẹ̀ ni pé gbogbo yín ẹ má wà mí wá gáràjì mọ́? Àti pé báwo ló ṣe mọ ibi tí ọkọ̀ mi dákú sí gangan? O ti dé gáràjì, wọ́n ti sọ fún ọ pé ibi ni mo wà bí? Dákun, kí ni tó torí ẹ̀ wá jèrè?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ó wà very very important ni.
Àbọ̀dẹ̀ ni ọ ni, ọ̀rọ̀ wà very important. Dákun, tí n bá parí iṣẹ́ ń bo ní wàásù ṣé lè kọ́ ni? Gbogbo important tó wà nú ọ̀rọ̀ ẹ̀, kí ló dé tó keep ẹ̀ dé alẹ́ kí n tó délé kó? Ẹ́
Daddy, ṣé ẹ lè ṣoògùn owó ni?
oògùn owó ẹ jẹ́ ń lu yàrá àti wọ̀.
Èmi ò sọ pé nǹkan tó sọ dáa o, mi ò sọ pé ó dá mi ìgbè lẹ́yìn ẹ̀. Àmọ́ ẹ̀yin gangan pàápàá bí ẹni pàkúrọ̀, ṣé wà lẹ́yìn gangan kù yìí? Ṣé nǹkan tẹ́ ń ṣe ṣó bójú mu? Mo bèrè lọ́wọ́ yín. Èmi nìyí kọ́ yín náà ni àjàgbé àjàfà. Ẹ ní fowó oúnjẹ lẹ̀, ẹ ní fowó ọbẹ̀ lẹ̀, owó ilé iná èmi náà ni máa ń wá san. Kí ló dé? Ṣé fẹ́ pa mí ni? Nǹkan tí aṣílẹ̀dùn náà nílẹ̀ tó sọ pé mi lọ́kọ, ìwọ nìyàwó nìyẹn.
Ẹ ó túmọ̀ sí pé ohun tí wọ́n fọn fún fèrè, òun ni fèrè ẹ̀ wá fọn fún mi. Débi wípé ó ní kémi ṣoògùn owó. Ìwọ ló sọ fún pé kí n ṣoògùn owó, pé bàbá ẹ̀ ò ní láárí, bàbá ẹ̀ ò wúlò nulẹ̀, àbí?
Èmi ò sọ fún pé kó lọ sọ fún ẹ pé kò ṣoògùn owó, àmọ́ ìwọ náà gbìyànjú sọ̀rọ̀ ara ẹ̀. Báwo lọ ṣe máa ní àwọn ọmọ àwọ̀ àwọn ọmọ gbàngbà kan gbàngbà kan bó wọn tiẹ̀ fẹ́ mi lówó oúnjẹ, ṣé ò ní fún àwọn ọmọ ẹ lówó oúnjẹ ni? Àdé ní kó lọ bẹ̀rẹ̀, kó lọ bẹ ọ̀rẹ́ ẹ, kó lọ bẹ̀ ẹ́, kó lọ bẹ̀ kí wọ́n pẹ̀lú ẹ̀ kẹ́ ẹ parí ìjà. Òun fún akẹ́kọ̀ọ́ ní òun lagídí orí burúkú, òun lagídí òṣì.
Ìyá Tọ́lá, má gbé yẹn wá o. Má gbé ọ̀rọ̀ ìyá lọ́mọ wù wá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ó yàtọ̀ síra wọn o. Ọ̀rọ̀ ti Tọ́lá ni mò ń tírìtì lọ́wọ́ o. O ti ń gbọ́rọ̀ ìyá lọ́mọ. Dákun, ṣé ìyá lọ́mọ wùjọ lọ́hùn ni? Àbí ìyá lọ́mọ wù ló máa sọ mí déèyàn pàtàkì ń gbèsè ayé mi? Tí n bá bọ́ lówó ní tí n bá yó tí n bá kí mọ́ kó da nǹkan kan. Nígbà tí mo bá ìyá lọ́mọ wùjà, ṣé mi ìsáyé mi ni? Àbí mi jẹ́ orúkọ bàbá mi? Àbọ̀gbàrò orúkọ bàbá mi ni? Àbí kí ló ń sọ tí ó dùn yìí?
Nígbà tó ń kì í ṣe bó ṣe rí leléyìí, ìwọ ọgbọ́n ṣé bó ṣe rí òun gbádùn àbí?
Ń bá mu.
Àwa tá a jẹun àárọ̀ tí a jẹun òrì òun òṣì kalẹ̀ oníranù. A ní kó lọ dọ̀bálẹ̀ múyàn kó bẹ́ kó bẹ́ kó lábàbà mọ́. Ṣégbà tó ń kí gbà tó àpẹẹlẹ ìjọ sọ, ṣé kò ra mọ́tò fún ẹ? Àbọ̀ mọ́tò náà dà, ó ti jẹ́rù oníranù burúkú. Ẹgbẹ̀rún òtòṣì tó yan lọ́rọ̀ lòdì, ebi ló fi ń da para wọn, ebi ọ̀rọ̀ ẹ̀ka àfàìmọ̀ kẹ́bi má pẹ̀ kú.
Ọ̀rẹ́ ti yé mi dáadáa. O ti ń kí pọ̀nrí ìyá mi bó ṣe máa ń kí náà ni. O gbọ́rọ̀ Tọ́lá, o gbé wọ tìyá lọ́mọ wù, kò sí wàhálà.
Èmi ò mọ̀ fún ẹ o.
Èmi ò mọ ohun tó bá wù yín kẹ́ ṣe o. Èmi ò ṣetán àti lọ ọbẹ̀ ìyá lọ́mọ wù o. Bí ń ṣe ṣe nǹkan mi dẹ̀rẹ́ kò lè yí padà táyé àfiráyé. Ẹ̀yìn ìwọ má jẹ́ kí ìyá ẹ̀kọ́ sí mi o. Má jẹ́ kí ìyá ẹ̀kọ́ sí mi o. Ọmọdé tó ní ìyá òun ò là, bàbá òun ò lówó lọ́wọ́, ẹnu ẹ lọ́wọ́ ayé o. Ẹnu ẹ lọ́wọ́ ayé ó dìgbà tí wọn náà bá ń dáṣẹ́ ṣe o. Tó ń sọ̀rọ̀ òṣì, má jẹ́ ń fi ọ̀rọ̀ òdì, má jẹ́.
School, ẹ máa sọ pé ẹ lówó ẹ
Bẹ́ẹ̀ni sọ̀hún.
Àbí kò tó fẹ́ kí n gbá ojú ẹ̀ tó ní, tó fẹ́ kí n gbọ́ tẹ̀mí tó wà yẹn ni? Kí ló ṣe ẹ náà?
Jẹ́ kó sọ.
Ṣé wo kí bèrè owó lọ́wọ́ mi àbọ̀ kí bèrè owó oúnjẹ lọ́wọ́ ni?
Ẹ, ó ti yé mi.
Tó bá bí ẹni kò tó wá bèrè owó oúnjẹ lọ́wọ́ mi.
O tó gọ̀lọ̀ tọ̀ báyìí, òun sì ń dúró ti kí bàbá àti ẹ̀ kan wá jíjẹ mímu fún ẹ. O tí ì rí bó ṣe fẹ́ ṣe ń lé ayé ẹ, òun rè àyà lóru dìdì yìí, ẹ̀yìn ló kó síbẹ̀ gbàngbà gbangba òfò yìí, o rí nǹkan kan ṣe, o rí èèyàn kan tó tiẹ̀ máa gbé mọ́tò wá pé ó da o, ẹ mo fẹ́ràn Tọ́lá o.
Jọ̀wọ́, mọ nǹkan tó yẹ kó ṣe.
Kí ló yẹ kí n ṣe?
Kọ́ síwájú ẹ̀ rí pé o fẹ́ fọmọ ẹ lọ́kọ.
Èmi ò fi lọ́kọ̀.
Àbó fẹ́ fi ṣaṣẹ́wó.
Èmi ò fi ṣaṣẹ́wó. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá yín sọ tó ń dùn mọ́ yín yẹn. Àwọn tí ó padà jẹ́ ọlọ́fẹ́ lófò ló máa padà lọ kó ṣìbá ni wọ́n máa jẹ́ ọ́ nífà. Àwọn ni kò lọ bá má wá àwọn tí ó fún ẹ lówó, tí wọ́n ó jàǹfààní lára ẹ, tí wọ́n ò ní kọ̀ọ̀kan nu ẹ nínàkúnà títí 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 ẹ máa fi da títà wo òbí ta fi bí ẹ náà fi da.
Ìjẹ́ jackpot lọ́mọ máa jẹ́ kiri. Ẹ̀yin lẹ ti fà ká lè ti gbá etí ẹ ti.
Ó lu àbí tí o bá lù tí n bá ṣẹlẹ̀, tí n bá ṣẹlẹ̀ ìgbà tí n bá kọra mọ́lẹ̀ lù tí mi bá kọra mọ́.
Ó yẹ kọ́ra mọ́.
Ó yá, wọ̀ lù.
Tún sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ìwọ lù wò.
Tí bàtà yìí tí bàtà yóò bá gbómẹ lára.
A ní ìwọ lù.
Tún sọ̀rọ̀.
Ìwọ lù wò.
Ó yá, tún sọ̀rọ̀.
Ìwọ lù. Lù sọ̀rọ̀.
Tún sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Yóò yí dúkú ọ̀sán láìsí.
Sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀.
Ìyá rẹ̀ ẹ wọ́n ń wo bẹ́ẹ̀ ni. Ẹ tó ẹ kọ́ bá wí.
Ari Akin, orí ẹ pé sọ̀rọ̀ èmi lójọ́, sọ̀rọ̀ èmi lójọ́, sọ̀rọ̀.
Igi tá a fẹ̀yìntì tí ó gbé ní dúró.
Olúwa.
Bọ́wọ́ lù ní kò lè parí ẹ̀. Olówó tàbá ń bá nánú owó rẹ̀ lóhùn.
Máa kọ́ sìn. Ìwọ náà lọ change, à ń lọ sọ́fíìsì yẹn. Má pẹ́, má pẹ́, má pẹ́.
Báríwa lóde wọn ò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ làjànàkú fojú sẹ́wọ̀ bọ́ sọ́bọ̀ òkúkú tọrọ jẹ. Àgùntàn jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ ń jẹ. Ìyàwó mi, ìyàwó mi, ó tó jọ́ mẹ́ta, ìwọ náà wá dà mí nù, àwọn ọmọ ńkọ́?
Ẹ jẹ́ nǹkan kan sọ̀rọ̀, èyí gan lè dà wá nù. Ẹ jọ, kí la ṣe fún yín tẹ́ fi bu yẹ̀pẹ̀ lé wa dání láti jọ?
Èmi máa kọ́ ọ, béèyàn kan bá lóhùn ò rí wa, àwọn náà ṣe fi ipá rí ni, àwọn tó rí tiẹ̀ gbogbo ilé ìmọ̀ gbọ́dọ̀ rí. Àwọn ọmọ mi ń kọ́ mẹ́. Tẹ́ ń gbúrò wọn tí ò sí wàhálà, tí wọn ò bẹ́ èbó jà, wọ́n máa bẹ èbó jà o. Ẹ̀ka rè láì ẹ̀ ń jáde.
Mo ń jáde.
All right, dear. Ọ̀dà. Má pẹ́. Àwọn náà máa jáde láìpẹ́. All right o.
Kò sí wàhálà. Kò sí wàhálà, kò sí wàhálà. À á sọ̀rọ̀. Bye bye bye. Káyé láyé. Olúwadì bí n bá bó lórin bí n bá yó. Bí n bá kí mọ́ kò dá nǹkan kan, kò lè lébi ó pa mí o, kò lè sọ pé má jẹ èèyàn o.
Sọ́gbọ́n tó lè dá, kò sí wa tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni, ọmọ aráyé ẹ̀ ṣe rere o.
Bólówó bá tẹ ó yà láṣẹ sá.
Ayé tí kò lé o, bẹ́ẹ̀ ọ̀bẹ kò rán o. Inú ènìyàn jìn.
Bírin bá wọná.
Ìrìn àtúnirọ.
Oko náírà.
Ló ń kọ́nàkọ́nà.
Ẹ mú ẹ kì í.
Ẹ̀rọ bí òrè kan.
Nọ́mbà wa.
À ń jáde lọ lónìí o. Èkó ìpéjò. Àgàrà ìkọ́sí Ọlọ́run bá.
Inú ènìyàn jìn o, ó jìn ó jìn jọ̀run lọ. Kí ló ń jó aláwọ̀ tá lè fi jólẹ̀? Níbo la ń lọ tá kò lè rọkọ̀? Kí ló ń jó aláwọ̀ tá kò lè fi jólẹ̀? Níbo la ń lọ tá kò lè rọkọ̀?
Lílọ tó ń lọ lónìí, àlọ́ rè o, àbọ̀ rè o, á sàn ẹ̀.
Àkànṣáré ayé lásán ni.
Àṣẹ, àṣẹ.
Kò sí nǹkan kan tí bẹ́ẹ̀ ni.
500. Everywhere good.
Afẹ́ lọ́lá, afẹ́ kọ́lé, ilé ayé ló mọ̀. Afẹ́ ló.
Olúwa mi o, kó má bọ̀, kó má bọ̀.
Afẹ́ kọ́lé, ilé ayé ló mọ̀.
Sọ̀nsà.
Sọ́nsà olúwa mi o.
Ilẹ̀ ló jẹ́ ká sọlé ayé dógún. Ìrọ̀rùn ṣóun ládàlẹ́ ayé. Adélé ayé tán làwa sáyé dógún.
Ẹ̀rọ rámẹ̀yàn, ẹ̀rọ rámẹ̀yàn. Kó wa, kó wa, kó wa. Ẹ̀hẹ́, ó ti lọ bẹ́ẹ̀.
Ayé, ilé ayé ló mọ̀. Adùn ayé yìí, ilé ayé yìí ló mọ̀. Ṣe rere, ó ṣe rere, jọ̀wọ́ ṣe rere, ìwà ìkà ò sunwọ̀n. Àsúré tètè kò ní kọjá lé. Àárín gbẹ̀rẹ̀ kò ní kú sájò. Àsúré kò ní kọjá Àárín gbẹ̀rẹ̀ kò ní kú sájò.
Ó yá, dáṣẹ́ dúró. Àbórí ń ta yín ni.
Àsúré tètè kò ní kọjá lé.
Orí ẹ yí ni.
Àárín gbẹ̀rẹ̀ kú sájò.
Orí ẹ yí ni. Ta ni wọ́?
Ẹ sọ fún wọn kan yé wùwà.
Ṣé wọ́n ní ọ̀gá wọn? Wọ́n ló gbéṣẹ́ fún wọn.
Ẹ sọ fún wọn
Wọ́n ní supervisor. Ṣé wá, ṣé wọ́n ní supervisor wọn? Wọ́n náà gbéṣẹ́ fún. Bẹ́ẹ̀ni. Ilé awọlẹ́wà yìí, orílẹ̀ má lọ́mọ rẹ̀ wá ń ṣiṣẹ́ ń bẹ̀.
No, bóyá ti ṣe mistake, má lọ mọ́ kọ́ ló gbéṣẹ́ fún mi.
Ayé òde ní da, ìyá lọmọ wù kọ́, bàbá lọmọ wù ni. Orí ẹ yí ni. Orí ẹ jíjẹ. Orí ẹ yí. Ẹ ẹ ẹ. Ọ̀yá, up. Dàgbàsókè.
Bó ti dúró.
Orí ẹ yí. Ìyá lọmọ wù kọ́, bàbá lọmọ wù ni. Wèrè. Ẹ orí ẹ yí ni.
Ìtànjẹ kò sí níbẹ̀.
Àbórí ń ta ẹ ni.
Ìtànjẹ o kò sí níbẹ̀.
Àbórí ń ta ẹ.
Wo ọ̀rẹ́, èmi ò lè máa bólówó rìn kí n tún máa pọ́n láṣọ. N tó ń jẹ́ kí n lejú nìyẹn, n tó ń jẹ́ n bínú gangan nìyẹn.
Sórí ọ̀pọ̀lọpọ̀ tálákà ló ti ṣe Ọlọ́run látara olówó.
Lọ́nà wo?
Ò ṣe. Ẹ lè fọkàn sí kí olówó máa bá ẹnìkan ronú láìfò tiẹ̀ pé bó ló ṣe fẹ́ ṣe láìwẹ̀. Ìròyìn tó lówó pé sórí ó pọ̀ ju kó máa bá ẹnìkan ro destiny tiẹ̀ lọ. Ẹlòmíà ní ṣe bọ́ọ̀rẹ́ mi ni, ṣe bá àbúrò mi ni, ọmọ ìyá mi ni nà àjọṣe kékeré ni. Ah, kò lè rí bẹ́ẹ̀, kò dẹ̀ béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ olówó. Èmi ṣe fẹ́ mọ̀.
Ẹ ṣe òun àpárọ̀ ni? Wọn parọ́. Ṣé kò yẹ kó mọ ohun tí mo bá fẹ́ ni?
Mi ì lè mọ̀, mi ì lè mọ̀ pé màá mọ̀ yẹn bá bá ń láàárọ̀ ni. Kódà irú ayé àti tọ̀run gan ni. Ó gbọ́ tóyìnbó sọ pé a closed mouth is a closed destiny. Ẹ ó yẹ kó lè mọ nǹkan tí mo fẹ́. Ọ̀rẹ́ mi ni, ṣé kò mọ̀ pé mọ́tò mi ti tó change ni? Ẹ ọmọ ìyá mi ni, ṣé kò mọ̀ pé mo ní ìdí owó? Èmi ṣe fẹ́ mọ̀. Ará àta ló ń ṣe fún mi, ṣe ni mo ṣe fún ará àta. Ará àta béèrè, mo ṣe ṣe fún. Ará alé tí ò dẹ̀ béèrè, bí ò lè ṣe nǹkan kan fún un torí mi ò mọ problem tó ní.
Wisdom.
Ah, Bíbélì gan sọ, ó ní pé béèrè, àwa ò fi fún ọ, kanlẹ̀kùn, àwa yóò ṣílẹ̀kùn. Nígbà tó o bá ti kanlẹ̀kùn, ò lè rí léwọ̀.
Ọ̀rọ̀ wà nù ọ̀rọ̀ tó sọ. Kódà ọ̀rọ̀ gidi gbáà wà ń bẹ̀. Fún tó wá sọ yìí, èmi náà ò ní kùnà. Gbogbo ohun tí n bá fẹ́ máa máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ní tó bá wù ẹ́ ni kó o béèrè, sáà tí má béèrè ẹ̀mí mi.
Ẹ́ ìwọ làbọ̀rọ̀ béèrè ẹ̀mí mi, ní béèrè ẹ̀mí ẹ̀ láyéláyé.
Wọ́n wàá jẹ́ kí múwámúwá náà pọ̀ jù. Tó bá ti pọ̀ jù, máa sá fún ẹ. Bẹ́ẹ̀ ni.
Ó tọ́ ni, ó tọ́ ni, ó tọ́ ni, ó tọ́ ni, torí pé tẹ́rù bá pọ̀ jù lórí transformer, yóò gbiná.
Ablo ni.
Yóò gbiná, yóò gbiná. Tẹ́rù bá dẹ̀ tún pọ̀ fọ́gẹ̀dẹ̀ náà nǹkan.
Yóò yá ni.
Yóò yá ni, yóò yá ni, yóò yá ni.
Ó ti gbọ́ Saudi jìnnà.
Olókọ ṣébi tó yẹ kí n wà rí, mo jẹ wá bá ẹ.
Ẹ bẹ̀tì wọ́n ní kò dún Saudi gbé.
Díẹ̀díẹ̀.
Ẹ báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ọ̀rẹ́. Báwo ni?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo.
Good morning, sir.
How are you? Good morning.
Fine, sir.
Mú ọ̀rẹ́ mi lọ sí ọ́fíìsì.
Okay, sir.
Lọ dúró dè mí bẹ́ẹ̀. Mo ń bọ̀, mo fẹ́ inspect.
Ẹ ṣé ọ̀gá yín nìkan lè rí tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ṣe good morning sir? Èmi ò ń ṣe sir.
Ẹ má bínú.
Mi máa ń ṣe yín náà.
Má bínú.
Ọmọ Òṣogbo ni ọ́. Ah, ọ̀tọ̀ mọ́ ọmọ Òṣogbo kankan. Òṣogbo ń rùn lára ẹ o.
Ẹ make sure pé ètò dáná àwọn rooms yẹn lè fún mi.
Ah, ẹ má worry, a lè fún yín ní room tí ó wà okay.
Better, yes. Ẹ gbà.
A lọ sínú room.
Okay. All right. All right.
Hello, sir.
Okay.
I'm so sorry, sir. Mo wá àtẹ̀sí yẹn sẹ́yìn.
All right. Anytime.
Ẹ má bínú, ẹ má bínú. Mo ń bọ̀ sí, sir.
Yes, I will tell them to make the reservation, sir.
Okay, sir.
All right. Thank you very much, sir. Okay. All right. You too, sir. Bye. Ìtùnú.
Ma.
Tó bá ti ṣe tán, kó wá rí mi lọ́fíìsì.
Okay, ma.
And tí kejì ẹ bá ti dé, kó wá ṣe account.
Okay, ma.
All right.
Yes, ma.
Yeah? Right now? Okay.
Máníjà, ṣé èèyàn kan wà tí wọ́n máa gún nírin níkùn tí ò ní pariwo ni?
Àbí?
Àbí ṣé ìwọ rò pé ojú tó ń wò yìí tó fẹ́ràn ata ni? Kò fẹ́ràn ata. Àbí ẹnìkan wà tí wọ́n sọ̀gì mọ́ ń pàkọ́ tí ò ní pariwo yéé oró?
Díẹ̀ díẹ̀, ọ́fíìsì ló wà.
Ìtumọ̀ ẹ̀rí ń tọ́ga èèyàn ò bá fẹ́, èèyàn ò kí ń ṣe, period, and that is it.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Mo ṣe ń try láti get nǹkan tó ń sọ ní nǹkan tó ń sọ tí.
Ṣé gbọ́n tó sọ lẹ́nu?
Ọ̀rọ̀ burúkú ni.
Òun try láti get what? No, tell me, òun try láti get kíni? Times without number ni mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ kí ààfin lodge hotel. No matter iye tó bá kó lọ́wọ́, even kò jẹ́ pé executive room ló fẹ́ gbà, ẹ má fún. Mo ti sọ fún yín náà. Mi ò fẹ́ ráàfin lójú rárá rárá. Ọ̀rẹ́, mo yé tààfin. Mi ò gbà tààfin bí ti wọ̀ mọ́. Ìwọ tó dẹ̀ jẹ́ mọ́níjà, mo ti pè é, mo ti sọ fún ẹ. Kí ló dé tẹ̀ lọ́tẹ̀ lọ́jà àfi síbí? Ṣé mi ríran ni? Mi ráàfin tó wọlé sí báyìí.
Excuse me, sir, mi ò rò pé mo rí nǹkan tó jọba yẹn látàárọ̀. Ṣe rí látìgbà tí ẹ ti sọ fún mi, tẹ́ ti ṣàlàyé fún mi pé a gbọ́dọ̀ lodge ààfin kankan sí hòtẹ́ẹ̀lì. Àtìgbà yẹn náà ni mo ti fi òfin yẹn lélẹ̀ fáwọn tó kù. In fact, personally, mo máa ń make sure wípé mo monitor wọn from time to time. Wípé wọn ò lodge ààfin sí hòtẹ́ẹ̀lì rárá àti rárá. So mi ò dẹ̀ rò pé irú nǹkan báyẹn ti ṣẹlẹ̀ láti ìgbà tí mo ti sọ fún wọn. Látàárọ̀ gan báyìí mi ò rò pé mo kófìrí nǹkan tó.
Ẹ wo mọ́níjà, ibi tí ò bá ti sáyé ilẹ̀ ni wọ́n ti jiyàn kẹ. Níṣó.
Ṣé kí mi ò tẹ̀lé?
Má tẹ̀lé mi, má wọrí, ìwọ dúró dè mú bọ̀. Ok, ṣé kán fún ẹ ní tíì?
Kí wọ́n fún mi ní pepper soup.
Pepper soup ìwé wo?
Ẹja croaker.
Ẹja ó jọ ni àkọ́kọ́ dá ẹ.
Ọ̀ní máa ń yí lẹ́nu.
Ó yí níṣó jẹ́ ṣé ó put it up.
Wọ́n fi chips sí o.
Ó dà.
Chicken, no, fish and chicken pepper soup.
Ok.
Lady tí mo sọ pé wọ́n lodge yẹn. Aunty, chairman wa ni.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá ok? Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe rí bí báyìí ṣe wà, èmi ni Ọlọ́run jogún bíbá yìí fún. Ó dẹ̀ máa ń wù mí tí a bá ti ní lọ́jà, màá fẹ́ yọjú sí wọn so that wọ́n á lè sọ àwọn nǹkan tí wọ́n bá rí tá a lè add mọ́ profession wa lótẹ́ yìí. So bọ́n ṣe wá ní ẹ dé, mo ní à kàn jẹ́ kí n rí yín. So kí ni ẹ sì rí bíbá yìí sí? Then àwọn nǹkan wo lẹ fẹ́ tí a tún lè máa ṣe? Because tí ò bá sẹ́yìn kò sá wa.
And so far, mo enjoy service.
Ah, wow.
Àwọn staff ṣe wà well disciplined, kí n má parọ́. Tí bá ṣe ń pè wọ́n báyìí ló ń dá mi lóhùn.
Oh.
And the environment is conducive.
Ah, Ẹ ṣé gan.
Very nice. I really try.
Thank you so much. Ẹ ṣé gan. Anything tí ẹ bá need, ẹ jẹ́ kán gbọ́. Ẹ lẹ́ni nǹkan tí wọ́n bá fẹ́, ẹ remit ẹ̀ sí account mi. Anything tó bá fẹ́.
That's nice of you, sir. Thank you so much.
Ẹ pẹ̀lẹ́ mà. Yeah.
All right.
All right. Yeah. Níbo ni ẹni guest mi tún wà?
Another guest máa wá kiri.
Àṣé lóòótọ́ ni wípé tí tálákà bá bá olówó parí ìjà, ìṣàsùn ọbẹ̀ rẹ̀ á kún fọ́fọ́ o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ò parọ́ ọkọ mi. Gbọ́nà, àmọ́ kí ló rò tó fi sọ fún nǹkan tó sọ?
Kí ni tó yẹ kó bàjẹ́ débi pé kò sí ọ̀rọ̀ kan báyìí tó máa ń fi ẹlẹ́nu àti sọ, wàá kọ́ jùlẹ̀ ní gbọ́à nígbà tẹ́yìn bá jábọ́ fọ́.
Má dàrú mu, ẹ yẹ kó ti mọ̀ ẹnu ẹ̀ sọ̀rọ̀ bí ẹnu asínwó tó mọ̀ sọ̀rọ̀ lẹ́wọ́lẹ́wọ́ ẹni tó ń rò láwùjọ. Ó ṣe kúkú gbá aago ẹ lọ sọ fáwọn aráàlú pé torí pé mo bọ́ọ̀rẹ́ mi parí ìjà ló já lóúnjẹ ńlẹ̀ wa ẹlẹ́nu sún.
Ojoojúmọ́ bá làwọn máa kọ bí ẹni kọ́lé, ó kúkú ń bá ẹ lọ́lé ọkọ.
Kí ló ń ṣe ẹ́? Kí ló dé? Ṣó tí bá mú ẹ̀bà wọ́ mi, tí bá lẹ̀ mú ẹ, ojú ẹ̀ máa pàdé ni. Kí ló ń ṣe ẹ́ gan pàápàá? Ó sì máa bọ́kọ mi wí, kò bá yín wí jàre, ẹ̀yin kọ́ ló ń bá wí.
Ó mo gbọ́ nǹkan kan, ó yẹ tì mí ni ìyá yín ló ẹ fún mi.
Ah ah, ó tọ́ mà ní.
Torí ẹni ìyá yín dé mi mọ̀ tẹ́lẹ̀. Èyí ló ẹ fún mi. Ó kọ ní yóò máa pè mí ní yóò máa là mọ́ mi lórí. Kódà tí kìpọ̀n rí ìyá aláya mi fún mi gbà mí tí ò bá sówó lẹ̀.
Wàláì ó tọ́ ni, ó tọ́ ni. Màámi, màámi, obìnrin. Ah, kó lọ́n ṣáà máa ṣàánú yín ni.
Sórí tí n bá lé òkè lọ́wọ́ mi, tí n bá lẹ̀ mọ́ ojú ẹ̀, ó máa pàdé mi, ó máa kẹ̀yìn. Mo ṣe máa bọ́kọ mi wí, mi lè bọ́kọ mi wí láéláé. Ìwọ mọ̀ pé obìnrin tó bá ń yájú sọ́kọ ẹ̀, tó ń bọ́kọ ẹ̀, tó ń rọ́kọ ẹ̀ fún àti sóríire àwọn ọmọ ìlú dọjọ́ wájú.
Ah, wisdom, wisdom, I'm learning more. Ah, màámi, ṣe rí nǹkan tó máa dálẹ̀ nílùú yìí, agbára owó gangan ò ní ká. Àmọ́ iye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n mọ̀ pé yes, ẹni mo jù lọ, wọ́n dẹ̀ máa fún ní respect, wọ́n máa pọ́nlé.
Báyé ṣe rí nù, ẹni tí ò bá lówó lọ́wọ́ ìgbà àkúlẹ̀, kódà pọ́n méke bá lówó lọ́wọ́, wọ́n fún lọ́wọ́ Ìwọ wo lè dúdú.
Wọ́n máa fún. Tọ́ ni.
Gba àwọn tó jùlọ tó tóbi lọ́mọ.
Tó bá rí báyìí.
Máa káwọ́ sókè rẹ̀.
Kú bẹ́ẹ̀, óbí o, óbí o.
Tọ̀dọ̀ ẹ̀kọ́.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá rí wọn bí adé orí ọ̀pẹ.
Ẹ eléyìí ni màá mú.
Kí ló dé?
Eléyìí ni màá jẹ. Ìfilẹ̀.
Torí ọ̀rá kúkú pọ̀ lára ẹ̀ tẹ́lẹ̀ náà. Ńlájọra.
Ta ló ń jẹ́ bá lọ mọ́? Níbo ló ti wá tí ò ní lọ mọ́? Ta ló wáyé tí ò lọ padà lọ? Irú dáadáa òṣùwò lélẹ́yìn náà. 5 acres ní ilẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí, 5 acres ní. Mo fáwọn church kan, mo fáwọn Muslim kan fi kọ́ mọ́sálásí, káwọn kan kọ́ church bẹ́ẹ̀. Wọ́n gbàdé Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run, wọ́n tún fẹ́ gba tèmi yẹn, wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ mi. Irú dáadáa wo nìyẹn? Ẹ́ ok, mo mọ tí máa ṣe, kò sí wàhálà. Ìwọ tẹ̀lé lọ sórí pa, ìwọ tẹ̀lé lọ sórí ilẹ̀ yẹn sìn, èmi á pọ̀lọpọ̀ àwọn àjọ yẹn bẹ́ẹ̀ sìn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Máa pa àwọn ọlọ́pàá àwọn àjọ yẹn lórí ilẹ̀ yẹn sìn, ẹ máa lọ. Ẹ jọ pa àsórí ilẹ̀ yẹn sìn sìn.
Ọlọ́pàá ní kọ́kọ́ ló máa jọyìn wọn. Ẹ pé àwọn àmì náà kan jọyìn wọn. Tó ti yé yín? Wọ́n mo ti sọ fún yín láti ilẹ̀ pé ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ilẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ilẹ̀ yìí. Bó jẹ́ fẹ́ǹsì ní ẹ̀ka mọ́ ẹni rárá o, ká ṣì ní sùúrù. Ẹ wò láti wákàtí lọ kán lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí Ẹ kán lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọ́n á bẹ̀rẹ̀ ṣe báyìí. Ó yẹ ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa sọ sáìtì yẹn.
Sir, mi bá mú alábàá pé kẹ́ jẹ́ káwọn ọlọ́pàá yẹn wálé ká jọ máa lọ sórí ibẹ̀.
Tó gbádùn sá sórí ẹ pé ṣé lórí mi máa lọ mọ́ wà ní kí ló sórí sáìtì ló wà ní? Mo ní ẹ máa lọ bí ọlọ́pàá máa jọ yín bẹ́ẹ̀ sí.
Wọ́n ní kẹ́ máa lọ.
Sir, mi ò lè rò pé máa lọ sórí site yẹn, sir.
Torí kí ni?
Àwọn boys tí mo kó lọ bẹ̀, wọ́n ti jápa ogun, wọ́n ti sá lọ. Ẹ wò bọ́n ṣe sórí mi.
Ẹ bọ ẹ ṣáà ti gbọ́ nǹkan tó sọ wípé wọ́n ní kẹ́ ẹ tó dọ̀hùn, ọlọ́pàá àti àmì wọ́n máa bá yín bẹ̀. Ṣé gbọ́ ni?
Ẹ má ṣe wà òkè, ẹ má wo wèrè tó ń forí hàn mí. Ṣé wọ́n mọ̀ pé orí lẹ́jà ti bàjẹ́ ni? Ok, ọmọ tó ṣe, ìwọ máa lọ, àwọn workers mi là máa gbà kó o ti parí iṣẹ́ tiẹ̀ nu. Ìwọ máa lọ tiẹ̀, ìwọ ni kó máa lọ sórí sáìtì, ọlọ́pàá máa bẹ́ẹ̀ mẹ̀sẹ̀ ẹ́ jẹ́ ń pe àwọn ọlọ́pàá sí wọn á bẹ́ẹ̀ lórí sáìtì sí.
Àtàwọn àmì wọn máa bẹ́ẹ̀ ń bẹ̀.
Èwo ní dáadáa òṣìṣẹ́ ní jẹ́ mọ́ lọ́mọ, níbo ló ti wá tí ò padà mọ́? Èwo ló fo gan? Àwọn ilé ọmọ sáfọ́ ọlọ́pàá, ọmọ sáfọ́ àwọn tí.
Hello. Hello. Hello.
Hello, ma.
Ah, yeah. Hello. Good afternoon. Please, I need a room.
Ah, ní room.
Ah, like any room, please. I need a room.
Ah, room wa dẹ̀ ti wá tán. Room wa ó dilẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, oh, ah. Ah, mo miss flight mi ni and I need to take a nap, so mo kàn need ibi tí màá relax sí ni. Ẹ jọ̀ọ́, is everything okay?
I'm sorry, ma. I'm so sorry, ma. Mo kàn admire skin ni.
Ah, ẹ ṣé.
Skin fine gan.
Ẹ ṣé, ẹ ṣé.
Skin fine.
Oh, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí manager or MD, ẹ jọ̀ọ́?
Àwọn ò sí around. Àwọn méjèèjì ò sí around.
So bó tẹ́ ìṣe tóbi tó, kò sí room.
Ah, hotel wa ń dilẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Hotel wa ń dilẹ̀.
At this time, it's not even a weekend.
Ah, ẹ má bínú, máa ń book lálẹ́. I'm so sorry. Thank you, ma.
Alágbára rọra ṣe o, má ṣe bí Ọlọ́run.
Ṣé ibi náà wà? Ibi ni ọ̀rẹ́ mi, ibi ni wọ́n wà. Díẹ̀díẹ̀, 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 díẹ̀díẹ̀. Ah, àwọn wo ta ló ń jẹun tá já ń jùrù níbo? Ah, ah. Ẹ ta ni wò? Má lọ mọ́. Ẹ bírí bá wọ náà, ọkọ̀ rán rán. Ẹ mú ẹ kì í. Má lọ mọ́ sọ́ọ̀lẹ̀ kwate. Ẹ̀yin ẹ̀yin ọ̀rẹ́ mi, dákun, ìwọ àti má lọ mọ́lẹ̀ jọ ń du ọ̀rọ̀ lẹ̀. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ dáadáa, mo mọ̀ ju bí mo bó ṣe lérò lọ. Jẹ́ yọ̀ǹdẹ́ o, tó bá jẹ́ òun ni filẹ̀ eléyìí lẹ̀ fún, já lọ bòmí, já lọ bòmí, jẹ́ yọ̀ǹdẹ́.
Kí ló sọ lẹ́nu tí ó dùn kí mi ó yọ̀ǹda rẹ̀ fún? Kí ló rọrọ̀ ló sọ yìí?
Ìyá lọmọ wù.
Sọlọ́ lòun ni.
Bó ti wà yìí, bó ti wà yìí, wo kò yàtọ̀ sọ́lọ́hun o.
Ó rú ọ lójú, èmi ń dẹ́pútì Ọlọ́run, gbogbo tí n bá fẹ́ lórí èpè ni ọmọ ṣe. Àwa tọ́lọ́run kò lè ayélé lọ́rẹ̀. Ah, oko pìkì ọ̀yà bàrà oko bí ó ti dáa ní kì í ṣe mi. Mo rò pé gbogbo dúkìá tó kó jọ, ó ti sú ọ, ó ti sú àbí?
Ẹ fún mi ní fò, jẹ́ kí n kí ọlọ́pàá. Ẹ̀yin ọmọ, ẹ máa bá ṣe tí ń lọ.
Ẹ wọ, ẹ má ṣiṣẹ́, ẹ má ṣiṣẹ́, ẹ má ṣiṣẹ́, ẹ má ṣiṣẹ́ o, ẹ má ṣiṣẹ́. Ẹ ìyá lọmọ wù, má pọlọ́pàá o. Bọ́ ọ bá pọlọ́pàá, bí ìgbà tó ń depo sínú iná ni o, kó pé igba èjì n ò lè mú má lọmọ wù. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, já filẹ̀ eléyìí.
Kí ló ń wàásù fún sí?
Jẹ́ ń wàásù fún
ẹ. Ṣé deputy IG lòun ni?
Ẹ wo bí mo sójà ma kó o pọ́ OPC mo dúkìá tó kàn kó jọ òpilẹ̀ balance tẹ́lẹ̀, wọn ò sírò ẹ̀ mára tó wà ní ayé débi wà lóde báyìí, ó wà tó a ṣe báyìí mọ èmi mo sọ bẹ́ẹ̀
Má lọ mọ́, má lọ mọ́, má lọ mọ́, àti yọ̀ǹda eléyìí ń bọ̀ bọ̀ jẹ́ ń bá sọ. Mo ní sùúrù, wá wá, ìyá lọmọ wù, wá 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 wá, má ṣe bẹ́ẹ̀, olórí ibú ni kò kọ́.
Àtẹ̀sẹ̀ wọn gan balance gan tí wọ́n bá mi dáwọ̀ wọ́n mo jẹ́ àtẹ̀sẹ̀ wọn balance gan dá. Ẹjọ́ rẹ̀ kọ́, tó bá di jọ́ mi tó bá dárú ẹ̀ wò, kókósẹ̀ rẹ̀ nífi sí ọ lẹ́nu.
Ìyá lọmọ wù.
Kí ló ń pè mí fún?
Ìyá lọmọ wù.
Kí ló ń pè mí fún?
Tí o ti wá ń bínú ni.
Tí n bá fẹ́ bínú kọ́.
O ti ń bínú.
Ṣé o mọ̀ pé nonsense ló dánwò fún mi lẹ́nu yẹn sá? Bàbá nonsense ló dánwò fún mi yẹn. Yes. Ọ̀pọ̀ pé mo wà mẹ́yẹn náà. Ó wá bá wọn kí tout. Tout rárá dáa tí ò níran. Tí ìran bàbá rẹ̀ ò ká owó rí. Wọ́n kí tout tí mo wà mẹ́. Torí kí ni?
Ìyá lọmọ kò dẹ̀ yé ẹni o. Ẹni tó wà ní ìsẹ́ẹ̀lì kó mẹ́ni tó ń ṣe tòun ni. Tó o bá understand mi dáadáa, wàá mọ̀ pé tiẹ̀ gangan ni mò ń ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹni mo wà. Ká lè mí mọ̀ pé má lọ́mọ ló fẹ́ wá bá ṣe fàǹfà, ló fẹ́ máa bá fa ọ̀rọ̀ lẹ́ni. Láti bí ni màá ti sin ẹni gbẹ́rẹ́ pàkọ́ pé kú ọ̀nbẹ padà òde àdáni má lọ bẹ̀. Má lọ́mọ ń ṣẹran rírọ̀. Sórí bọ́lọ̀ ṣe jẹ́ aláṣẹ ayé, aláṣẹ ọ̀run, Ọlọ́run wá fi má lọ́mọ náà ṣe aláṣẹ láwọn ibìkan ní gbogbo
Ṣé babaláwo lòun ni àbádá ń ṣe?
Tí ẹ ju babaláwo lọ.
Lọ́nà wo?
Ojú tó ara dáhùn ṣe lọ, ojú tó ń ṣègùn lọ. Torí má lọ́mọ ti rìn, ó rìn débi pé ó ní àṣẹ lẹ́nu, ó ní túdè, ó ní gbédè, ó ní gbékúdè. Kò sí ohun tó bá sọ báyìí tí ò ní ṣe. Sórí gbogbo ọ̀rọ̀ tó ti sọ pátápátá sí ẹ lára yẹn, a gbúdọ̀ wá bóyá mọ́ọ̀sì, ilé babaláwo, ẹ̀ ṣọ́ọ̀ṣì, ká lọ wo èpè yẹn dànù ní o.
Ọmọ sọ bẹ́ẹ̀ mọ́ jáde. Jọbí mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Èmi náà kéré nú ayé yìí, mo ti rìn gan. Èmi àti àjọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá jẹ́ kó yé. Ìwà èmi náà sọmọdé. Mo ti bá, mo ti múlẹ̀, mo bógun múlẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Kódà mo wọlé dì, mo wọlé awo.
Mi ò mọ̀ pé o ti Ẹ bọ̀, ṣé ìwọ ti rìn débi tí wọ́n ti fi aláǹtakùn tí wọ́n fi sodó kọ́rí?
Kí ló dé?
Má lọ́mọ ti rìn débẹ̀.
Jọbí pátì òdi àdáni, mo ti bá wọn débi tí wọ́n ti ń fodó òbílẹ̀ jẹun. Èmi tó ń wọ́n wájú ẹ̀ yìí.
O tún rìn kébi tí wọ́n ti ń fi abẹ́rẹ́ tí wọ́n ti fi ń gúnyán tí ò lẹ́mọ.
Jọbí, jọbí, mo ti fẹ̀yìn rìn dẹ́sẹ̀ yìí.
So mẹ́yìn lọ́wọ́.
Mo gbẹ̀yìn lọ, mo gbẹ̀yìn sápò ni.
Kò dẹ̀ fọ́.
Níbo?
Ọ̀rọ̀ bàbá nìwọ náà mo gbé fún ọ.
Tí o kéré o.
Gbà.
Mo tọ́ wo.
Mo ti yé mi, ó ti yé mi.
Ó ti yé, má bínú.
Àárọ̀ mi tìrẹ ni. Jọ̀wọ́ má ṣe jẹ́ kó burú.
Bàbá Akin, bàbá Akin.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà, ẹ gbà, fóònù yín ring. Ẹ gbà kótó kótó kọ́ọ̀tì kótó kọ́ọ̀tì.
Hello? Ìyàwó mi, bó o ní? Ah, adúpẹ́, adúpẹ́. Ibi sáìtì yẹn náà ni mo wà. Àwọn igbó kan wá kún lẹ́gbẹ̀ẹ́gbẹ́ bẹ̀ torí ẹ̀yìn mo dáko kékeré kan bẹ̀. Mo wá ń ju àwọn koríko tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọn. Àárọ̀ kò sákínlé. Ẹ̀yìn Tọ́lá náà ti lọ skul, wọ́n ti lọ skul. Ọ̀rẹ́ mi ńkọ́? Ẹ́ nígbà wo? Láàárọ̀ yìí? Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Wọ́n kàn yín lára nísìn, wọ́n kàn yín lára. Ẹ gbà mí.
Kí ló dé?
Ẹ̀yìn ìyàwó ọ̀rẹ́ mi ló pè, ẹ̀yìn ìyá lọmọ wù. Ó ní ó dàbí kò fẹ́ rẹ̀ ìyá lọmọ wù díẹ̀.
Kí ló wá ṣe bẹ́ẹ̀?
A kò yé mi, àní rí bí ò ṣe dá.
Ṣé wàá ń lọ bẹ̀ báyìí?
Ẹ kí n lọ yọjú sí wọn.
Ẹ mú fóònù wa.
Handset ni wọ́n pè é, kò ń ṣe pé bá mi gbé sẹ́.
Ẹjọ́ ẹ̀kọ́ ńgbà tí wọ́n ríngì tí mo bẹ́ẹ̀ mú wá. Ṣé o máa má dà wá kó wa bó ṣe máa tún wọlé lọ?
Gbàgbàgbà kúrò, mo fẹ́ fòní, mo fẹ́ fòní, eégún sì wà lára mi o.
Eégún wà lára ẹ̀, ó yọ sí ẹ lára. Bá a kí wọn o, Ọlọ́run jó sábúrú o. Kò ní sábúrú rárá o.
Bó ibi tí mo gbé yín sí kọ́ leléyìí. Kí lè tún wọ́n ṣe ń sálẹ̀ báyọ̀ lọ́hùn? Ẹ dìde. Oríṣi àmọ́ fi yín sí kí n tó wọlé lọ ń sàbí kí ni? Bàbá ọkọ mi.
Ẹ wá bọ́sẹ̀.
Ó ṣe gé.
Mo fẹ́ jọsẹ̀.
Àmúdáràn.
Ṣé n tó tó yẹn?
Ó jù bẹ́ẹ̀ lọ o.
Ìyá lọmọ wù, mo ti dé. Kí ni tó ń ṣe gangan mo fẹ́ gbọ́dọ̀ kọ́?
Wọ́n wo bí tú mi ò tí jáde láti nǹkan bíi 2 hours. Tí máa wọ ọbẹ̀ báyìí. Ọkọ mi, gbogbo ọṣẹ tó wà nínú bedroom pátápátá àti gbogbo tíṣù tó wà nínú bedroom ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ. Wọ́n jẹ gbogbo ẹ̀tàn tí ò sí kankan.
Àdàkùn, ṣé ẹ̀yin tíṣù àti ọṣẹ jọ ṣàkì lójú ọ̀rẹ́ mi?
Kò yé mi.
Wọ́n fẹ́ jọṣẹ́ o.
Èmi ti
Dákun, ẹ mo fẹ́ jọṣẹ wo ló ń pariwo? Kò sọmọ náà tí ó jọṣẹ la máa ń gbọ́. Ṣé ìwọ fẹ́ máa fàgbàlagbà jọṣẹ ni?
Ẹ bá mọ́ṣẹ́.
Ṣé wọ́n rí? Ó ní ibi tí mo fi wọ́n sí rèé. Bí mo ṣe wà yìí àti nǹkan bíi 5 hours mo ti jókòó tí wọ́n.
Ṣe Ṣàngó.
Ìjẹ́ bí mo fi wọlé sí kí n tó tún wọlé, kí mo kọ̀ sáré wọlé kí n túbọ̀ ta. Wọ́n ti dé sálẹ̀. Wọ́n náà fẹ́ jọṣẹ.
Ẹ wo ìyàwó mi ń bọ̀, ó dàbí pé eléyìí kò ń sojú lásán, kò ń sojú lásán mo ṣe ń wò yìí. Àjọṣe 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 ń fún lépo láìṣe lẹ́gùn sọ̀kan náà yìí, ó ní bó ṣe jẹ́. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ìyá lọmọ wù, ìyá lọmọ wù, ó ti yé mi. Mo ti mẹni tó ṣe, mo ti mẹni tó ṣe, mo ti mẹni tó ṣe.
Àbí torí gbogbo ọjà wọn tó dànù tí olùwò mò ń pè ló jẹ́ kó máa ṣe báyìí.
Iye ní lè fa àtàkì wọ ọjà dànù kìíní wọ mi, ó ti sọ fẹ́mi náà tẹ́lẹ̀.
Ẹ bá mọ́ṣẹ́ o.
Ọlọ́ṣẹ́ dé yìí.
Ẹ bá mọ́ṣẹ́ o.
Ojú lásán. Jẹ́ n sọ fáwọn PA àti security fún wa múlé lọ́wọ́. Ó níbi tí a lọ. Ó níbi tí a ní sùúrù, ní sùúrù.
Mo fẹ́ jọṣẹ́ o.
Má fún lọ́ṣẹ́ o.
Mo fẹ́
Má fún lọ́ṣẹ́ o. Tó bá máa fún lọ́ṣẹ́, má ọṣẹ dúdú ni ó wá
fún. Àní kò sọ́ṣẹ́, kò sí tíṣù mọ́.
Má fún kóńtà o.
Àṣẹ fẹ́ pa mí ní àmúdárọ̀.
Irú àìsàn burúkú wo wà nù?
Kò yé mi o, kò yé mi o, má lọ mọ́, kò yé mi o. Mi rírú ẹ̀ rí. Bí ìyàwó ẹ̀ ti pè mí ń pàjáwìrì báyìí, mo ní àwò ibi tí ẹ̀yìn afẹ́ gbọ́n obì sí, obì ti lálẹ́ òun bẹ̀, mo mọ ibi tó ti wà ńlá fi ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Irọ́, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó mọ̀, tó bá yẹ máa ṣàlàyé fún ẹ. Ó mọ̀ pé lóòótọ́ táwa lágbára báyìí, tá a bá sọ kìkì ọ̀rọ̀ kan sínú ayé èèyàn, ó yẹ iná kó wá sí ìmúṣẹ.
Exactly.
Àmọ́ nígbà tí mo ti rí pẹ̀lú ẹ, mo kó wàá ṣàlàyé bí mo ṣe jẹ́ fún un. Wọn ò bá mi dùn nǹkan, wọn ò yàn nǹkan mọ́ mi lọ́wọ́. Mi ò wọ́n ní mo sọ́njẹ́ yẹn, mo kàn sọ lóde ìfẹ́ ni, mi ò mí ẹ̀. Á pé mo mí ẹ̀, kí ló dé? Kò lè délé. Mi ò mí ẹ̀.
Bàbá mi.
Bóyá ó ṣẹ̀ síbòmíì, kẹ́ tún lọ ẹ bèrè lọ́wọ́ àwọn, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ dáadáa kẹ́ tẹnu, bóyá ó ti lọ tún fẹnu kọ́ ń bò mí, torí máa yẹn ó ti fẹsẹ̀ kọ yẹn permanent, ó tún fẹnu kọ káàkiri nìyẹn. Kì í ṣe pé nígbà mo ti rí pẹ̀lú ẹ tó sì sọ pọ́ọ̀rẹ́ ẹni tó sì ti ń bá dámọ̀ràn tó ti ń sọ fún un.
Bàbá mi, ẹ mọ̀ pé tàṣẹ̀tàṣẹ̀ lọ́jọ́ ń yọ.
No, kí ni? Òun fi gbólóhùn bá mi sọ̀rọ̀ àbí? Òun fèdè ìfẹ́ bá mi sọ̀rọ̀ sórí.
Ẹ jọ, èmi àtọkọ mi, ọkọ mi ò ní kọ̀kọ́. Fine, ó ti ṣẹ̀yìn, Torí ẹ̀ la ṣe wá bẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Gbogbo nǹkan tó wù tó máa ṣe fún yín, gbogbo nǹkan tó wù tó lè ṣe fún yín tó ń bá yín nínú jẹ́, tó bí yín nínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́, ẹ rọlá tèmi mọ́ lára. Torí pé kí ni bàbá ọkọ mi ti ròyìn yín fún mi wípé nǹkan tẹ́ bá ti sọ báyìí, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní.
Èyí ẹ wá lọ bò mí, kò sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Ibọ̀ rẹ̀ mi ni ó mọ̀ mí. Tó yẹ kó mo fẹ́ bínú tán ni màá ti bínú tán ti pẹ́.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, aláyé ò kì í sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì. Bí wọ́n ṣe sàn ẹ̀ nǹkan bẹ́ẹ̀ náà lórí. Ọ̀rọ̀ tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tó wà ń bẹ̀, ẹni tó mú yín wá mọ́ lóyún tó jẹ́ ó yẹ pàṣẹ.
Ẹ̀yin ẹ̀wò ìyàwó mi, òótọ́ ọ̀rọ̀ ni. Tí má lọ́mọ bá mọ̀ ń pa àìsàn tí ń ṣe ìyá lọ́mọ wù, yóò jẹ́wọ́ fún mi o. Oníkangun kangun àkó arápá ló kàngùn sára ọ̀run o, amọ́ra wa o. Ẹbí mo ní o máa bọ̀ nbí nígbà tó dẹ̀ ti sọ pé òun kọ́, òun kọ́ o, òun kọ́.
Ok, wọn ò mọ̀ pa.
Kò mọ̀ ń pa ẹ, kò mọ̀ ń pa ẹ.
Ọlọ́run ọba, máa fi ẹsẹ̀ mi rìn débi tí wọ́n ti máa wọ
Àmín, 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 àmín.
Ọlọ́run bá mi wọ ọkọ mi.
Àmín, àmín, Ọlọ́run wò sọ.
Táwọn ọmọ ọ̀pẹ ẹja lọ.
Kò mọ̀ ń pa ẹ, kò mọ̀ ń pa ẹ. O ṣé o, má lọ mọ́.
Dákun.
Ìbá ẹ, ìbá ẹ 2 million. Ìbá ẹ o.
Ẹ jẹ́ síwájú Ibi ọwà Sáúdí ni o, wọ́n máa wá kémi ń bì ni.
Ìbá ẹ o.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Ẹ jẹ́ ká gba àdúrà. Tá bá rí ẹ̀ṣẹ̀ èyí tí ó lè ṣokùnfà ìsàn sí ara ìránṣẹ́ yìí, Olúwa o, ọba olùdáríjì, ó yẹ wá dáríjì ìránṣẹ́ yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ah, ọba olùdáríjì ẹ̀ṣẹ̀, ọba olùdáríjì ẹ̀ṣẹ̀, ọba olùdáríjì ẹ̀ṣẹ̀, tá bá rí ẹ̀ṣẹ̀ èyí tó ń fa àìsàn sí ara ìránṣẹ́ yìí, ọ̀run ẹ dáríjì, ọ̀run ẹ dáríjì, ọ̀run ẹ dáríjì, ọ̀run ẹ dáríjì. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Tá bá wá rí agbára òkùnkùn, tá bá rí agbára kágbára èyí tó wà ní kọ̀ọ̀kan ibìkan tí ó ń tafà sínú mọ́lẹ̀ ìránṣẹ́ arákùnrin yìí, ọ̀run o, àrá ọ̀run láti ọ̀run wá kó sóba wọn níbi tó bá wà. Jésù, ẹ gbàdúrà. Àrá ọ̀run o, tá bá rí ibikíbi ìtọ́ ti pé bíríkótó bíríkótó lórí ìránṣẹ́kùnrin yìí, Olúwa o, àrá láti ọ̀run wá kó sọ̀kalẹ̀, kó sọpa wọn ní kọ̀rọ̀ ibi tí wọ́n bá wà. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà bàbá, wá jẹ́wọ́ rẹ bàbá nínú ayé mi.
Mo fi fún ẹ, mo jọ̀wọ́ rẹ fún ọ.
Ẹ wo alàgbà Ìyálọ́mọ́hùn, gẹ́gẹ́ bí mo ti wí fún yín ní ẹ̀kan, mo ní nígbà tí a ń gbàdúrà lọ́wọ́, Ọlọ́run fi àwọn ìṣípayá kan hàn mí. A mú mi rí yín nínú ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yìí sì ní agbára gidi gan. Ìbáwádà kí ẹ fẹnu yín jẹ́wọ́ báyìí níwájú Ọlọ́run orí òkè yìí, torí Ọlọ́run orí òkè yìí ṣetán láti ṣe ìdáríjì.
Láti àárọ̀ mi ló ń dojú kọ ìpọ́njú báyìí. Ẹ jẹ́ máa wo olùṣọ́. Mo kàwé o, mo kàwé.
Ọkọ mi. Àtàndá.
Màámi.
Àtàndá. Dìde, dìde, dìde ńlẹ̀.
Ṣé kò sí, màámi?
Ah, oníṣẹ́ òsì, ìwọ tó lóun lọ sí interview. Ẹ́ ṣé ò rí pélé tí mọ́ ni?
Màámi, interview yìí deny.
Ẹ bó bá máa lọ láago 9, ṣáago 9 ló fẹ́ kù ní. Ó ti wà yí pé mo ní kò sówó kankan, ó máa fẹsẹ̀ rìn ni. Ẹ òde níbi tó ń lọ yẹn olójìnà.
Ó jìnnà, màámi.
Ẹ tètè kẹsẹ̀ sọ́nà ní dìde, dìde, dìde kó lọ bomi ara. Ṣé wò ní dìde? Mo kúkú jẹ́rìí ọ̀gẹ́ ẹ̀. Bó bá pẹ́ kó tó débi iṣẹ́ àná tiẹ̀ ta ni kò síbẹ̀.
Bàbá, mo fi fún ẹ, mo fi fún ẹ o, mo jọ̀wọ́ rẹ fún ọ. Ìwọ ló ní tìrẹ ní, ìwọ ló yẹ yé bá mi.
Mo fi fún ẹ o bàbá, mo fi fún ẹ.
Oh my God! Lákòókò tí mo lọ ibi iṣẹ́, ẹ lè dá mi ṣọwọ́ sí mi lára. Kí ló dé tẹ̀ máa ń ṣe báyìí? Kí ni mo ṣe fún yín?
Má bínú torí Ọlọ́run, ẹ má bínú, ẹ wọ kẹ́kẹ́ mi mọ̀ pé yàn ń bọ̀ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kíde kí wọ́n kí n ṣe omi ìṣanwọ́ gan.
Àárọ̀ mi
Ẹ ìtọ́ àwọn àbúrò mi o.
Mo ní kí sáré dá ni pé kó tó di pé àwọn èèyàn ń bọ̀, mi ò sì á mọ̀ pé.
Lákòókò tí mo lọ ibi iṣẹ́, ẹ dá ìtọ̀ sí mi lára. Ẹ máa kó ní tí wájú o, wàhálà, ẹ máa kó ní tí.
Fi jìyà o. Ọ̀sán mi, ọ̀sán mi, alẹ́ mi, alẹ́ mi, tìrẹ ni, tìrẹ ni, tìrẹ ni o Ọlọ́run. Tìrẹ ni, tìrẹ ni, tìrẹ ni. Ìwọ ló yẹ kó
Ijó kí mo fẹ́ máa bá ₦200 rò ó sí i. Tí bá lọ síbi iṣẹ́ sì máa wọ mọ́tò, máa jẹ oúnjẹ àárọ̀, máa jẹ oúnjẹ ọ̀sán, máa tún jẹ talẹ́. Tí bá tún padà bọ̀ náà ṣẹ̀ṣẹ̀ ní kí n tún fi rìn ni. Mo tẹ̀ sọ fún yín pé kẹ́ bá mi wúwú yẹn o.
Kí ló dé tí wò kí n ro nǹkan kó tó ṣe náà? Ó tiẹ̀ ń ro ọ̀rọ̀ rárá kó tó sọ síta. Ṣé èmi náà kàn jókòó ni? Eléyìí náà tí ìbá ṣe wípé mo fọkàn sí wípé òun lọ sí ibi iṣẹ́, òun ló jẹ́ kó rí eléyìí gbà. Èmi tí mo ti bá ìyá rẹ̀ mú sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó máa yá mi lówó, tó dẹ̀ ti promise mi pé kò sí wàhálà, tí mo dọ́dọ̀ ẹ̀ tí ò yá mi, kí ni mo fẹ́ bọ́ lọ́hùn ṣe? Àbí ọ̀dọ̀ yọba ni kí n tún gbà lọ lẹ́ni tó jẹ́ wípé ìta jẹ gan àsán ẹ́.
Ọwọ́ máa mi lánàá tí mo ń bọ̀ bí iṣẹ́ múrin lọ múrin bọ̀ ni lánàá wá sólẹ́ tún fún mi, ó tún tẹ̀lé sí tí mo bí á máa jẹ kọ̀ bí jẹ́ 200.
Bí nǹkan bá ṣe gbàlè yàn ṣe ń ṣe o, èmi ò lè máa tójú bọ lé kiri. Kọ́ máa yẹ̀yẹ́ mi pé èmi lẹ́yìn èmi lánàá bí ẹkún apọ̀kọjẹ kí n máa yáwó kiri yáwó kiri, kọ́ máa ní òsì ẹlòmíà wò mí bí tí báyìí bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Kí ló dé?
Lọ́mọ ẹ̀ka
tó ti dé ni.
Ìtẹ̀ tí débi tí mo lọ ò má mi. Mo ṣe yàwọ̀ kọ́nà kan bẹ́ẹ̀ sìn, ìbílẹ̀dì kan bó ṣe da ìtọ̀ sí mi lára nìyẹn.
Ìtọ̀kẹ̀.
Da ìtọ̀ sí mi lára, gbáṣọ́ mi ló ti tutù.
Kí ló dé? Irú ìtọ̀ wo ni? Ayé mi o, ayé mi o, wo wo wo, wọ́n bá wulẹ̀ dúró pẹ́ lọ́wọ́ṣọ́ mi, lọ́wọ́ṣọ́ mi ni.
Màmí mi láṣọ mi lẹ́yìn àǹkárá tó wà nínú ilé.
Kí la fẹ́ ṣe? O ò lè wọlé yìí lọ torí lè òórùn. Irú ìtọ̀ burúkú wo ló wá dà sí ẹ lára?
Àǹkárá lọ fún interview.
Ẹ lọ wọ́ àdúrà la máa fi tí ó lọ́wọ́ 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 àǹkárá ẹ ṣé o tẹ̀ ní lọ́ra lọ fomi sára gan pàápàá kó má máa lọ rùn. Irú ìtọ̀ wo náà dà sí ẹ tó ń rùn báyìí gan?
Ìgbà ọlọ́fẹ́sẹ̀ lè ta òtútù mi ò.
Ó pọ̀ sẹ́ senior gbàgà, senior gbòògò àfúnni lóúnjẹ máa wò bẹ̀ Tiny boss.
Orí ẹ wá ń tọ̀ gan, òun ní ojókòó jókòó.
Àgbà bàbá Tiny
àṣírí ọmọ ẹ ló àpò.
Ẹ bàbá, àlàyé mi ni mo mú wá.
Ẹ bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó lóun fẹ́ máa ṣiṣẹ́ ní tarmac, ẹ̀kọ́ fóun junction kan lóun náà máa ṣọmọ bọ̀.
Kó máa ṣe kí ni?
Ọlọ́run bàbá.
Ta ló fẹ́ gbóhùn táwọn?
Bẹ́ẹ̀ ni bàbá.
Bàbá ó ní.
Àwọn avoid finish o. Ẹ̀rìn. Ràmọ́ni ó yá wèrè gan o.
Bàbá olóhùn.
Tọ́tọ́ ti gbà ẹ́ tọ́jú kó máa tẹ̀lé mọ́tò kó máa padà fún mi problem. Olóyè ẹ̀gbọ́n ẹ̀rín náà kọ́ sí.
Mo rìn, mo rìn wọlé ni.
Káyì náà.
Bàbá olóhùn máa sáré.
Adẹja ni wọ́n ni. Kí ló dé? Why? Tó bá di gbégbégbé ní tábàkì sí. Ṣé lè sáré ni?
Àbá, mo ń sáré Ọlọ́run, mo ń sáré wàláì. Wọ́n náà wọ́n wàláì máa láyìn.
Ẹ lè sáré.
Ọlọ́run máa láyìn ọ̀gá.
Ẹ má là mí.
Ọlọ́run wọ́n
Ẹ sáré gba bẹ́ẹ̀ bí kí n rí yín.
Bí ò tẹ̀.
Ẹ̀gbọ́n, why now? Ó dẹ̀ mọ́ bóyá ń ṣẹlẹ̀.
Bàbá olóhùn sáré jù mí lọ.
Olóhùn sáré kẹ́ ẹ má kó wèrè bá mi tó bá kú níbo mo fẹ́ wá sí mo bá wọn tó bá àṣírí gbàjẹ́ lẹ́nu mi ni bọ̀bọ̀ yìí. Wà tẹ́tẹ́jọ wá bí ẹ bọ́ta.
Ọ̀gá, mo lè sáré Ọlọ́run mi.
Máa change ẹ fún àgbà. 2 weeks ó wá bí iṣẹ́ má wà mọ́. Ó ti kó bá ẹ.
Aláyé spin mú.
Ẹgbẹ́ ẹjọ́ ẹ padà ṣe gbọ́. Tẹ̀bá ò tíṣẹ́ tí bá fẹ́ fún yín bá ti yọ màá pè yín. Ẹ pẹ̀lẹ́ wèrè iṣẹ́ tí wèrè yẹn ń ṣe lè máa ṣe létà. Òṣìwà tá a máa kì o. Pẹpẹ súpò èjì náà ni. Efed.
Mami, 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 kí ló ṣe yín? Mami, kí ló ṣe yín?
Ìgbà wo lè sùn gan?
Màmí, àlágọ̀ ti yé yín. Tí èèyàn bá ti sùn, dandan ni kí èèyàn lálàá. So ẹ má wọlé àlágọ̀.
Àlá tèmi láyò kì í ṣàgọ̀. Mo ní ohun tí mo rí ń dẹ́rù bà mí, ẹ lálàá gbọ̀.
Màámi, ẹ̀yin náà lè ti sọ fún wa pé téèyàn bá ti lálàá burúkú báyìí, tó bá ti jí báyìí, kó gbàdúrà.
Èmi ò sọ pé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ohun tí mo ní mo lálàlà tí mo sọ yìí, ó dà kò burú ju gbogbo ẹ̀ lọ. Wo Àtàndá, Àtàndá.
Mo ń gbọ́ yín, màmí.
Má sáré kárí kankan, má dẹ̀ kẹ́gbẹ́kẹ́gbẹ́ kankan. Wo gbogbo kò tó lè wù kó bá rẹ̀, má sáré owó o, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Kò sí ìpọ́njú tó gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ láyé yìí. Má lọ ṣògùn owó o, má lọ fẹ́ sáré owó. Mo fi ẹlẹ́dàá mi, mo fi bẹ́ẹ̀ o. O ti gbọ́ ohun tí mo sọ fún ẹ, torí wípé ohun tí mo rí lẹ́yìn ẹ̀, àtúbọ̀tán ẹ̀ ò dáa rárá. Tó bá láwọn tó ń ṣe, má bá wọn ṣe. Tó bá lọ́rẹ̀ẹ́ tó ń ṣe, má sùn mọ́ wọn. Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, tèmi nìyẹn.
Màmí, mo ti gbọ́ yín, mo gbọ́ yín lágbọ̀ọ́yé. Tí à ń pè mí náà, mi kì í ṣe ọmọ burúkú.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ kàwé, mo ní pálí mi lọ́wọ́, mo pé lọ́jọ́ kan ọjọ́ kan ṣá, màá ríṣẹ́ gidi.
Lágbára Ọlọ́run, tó bá ti nígbàgbọ́, mo mọ̀ pé o máa rí iṣẹ́ alálùbáríkà lágbára Ọlọ́run.
And again, màámi, ẹ ní láti worry. Ẹ wo, èmi wà very very sure pé bọ̀dá mi ò lè ṣe nǹkan tẹ nípa láyẹn. So since tó yẹ kó dẹ̀ jẹ́ pé graduate ni wọ́n, very soon wọ́n máa ríṣẹ́ alálùbáríkà. Tó bá dẹ̀ ti ríṣẹ́ yẹn báyìí, wọ́n máa tọ́jú èmi àti yín. Màámi, ẹ wo, àsìkò tó ń jẹ ọmọ bá máa jiná fún yín báyìí, wọn ò ní fi yín ṣàwátì. Ẹ pẹ́ fún wa. Ṣé ẹ lè gbé àlá kúrò lọ́kàn yín báyìí?
Ẹ á èmi kẹ ṣáà gbọ́.
Hello, sir. I saw the advert that your company needs a female worker, sir. Yes, I'm interested. Obaloluwa Street. That should be around Onilebu. Oh, okay, Muma Besa. What time tomorrow? Okay, sir. 8 a.m., sir. All right. Thank you very much, sir. Thank you so much.
Kí ló ń sọ?
Ọlọ́run ṣe, wọ́n ti fún wa níṣẹ́ yẹn.
Ah, Olúwa ṣe o, mo dúpẹ́ o.
Wọ́n ní tó bá ti dọ̀la, wípé kí n wá sí Ọbalolúwa Street lọ́la ní 8 a.m.
Ah, kò Olúwa ṣe, Olúwa tó bá di first thing tomorrow morning láàárọ̀ làbí náà máa kọ́kọ́ rí ń bẹ̀, agbára Ọlọ́run máa kọ́kọ́ jí débẹ̀. Olúwa ṣe o, mo dúpẹ́ o.
Kí lẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún?
Lórí iṣẹ́ yìí náà ni.
Ẹ ti gbà yí pé obìnrin lọ ní pọ́n need fún post yẹn.
Tóyìn, ìwọ má worry, téyìn bá débẹ̀ lọ́la, alágbára Ọlọ́run, Ọlọ́run máa ti tẹ́lẹ̀ síbẹ̀ dè mí. Ó ṣùọ̀ fún mi, wàláì máa ráàánú gbà.
Mo ti gbọ́ ọ, bẹ́ẹ̀ ti ṣe sọ pẹ̀lú faith yẹn, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ó máa rí bẹ́ẹ̀ lágbára
Mo tẹ̀ fẹ́ kí iṣẹ́ yẹn bọ́ sí i lọ.
Ó máa rí bẹ́ẹ̀ lágbára, wọ́n ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́. Agbára Ọlọ́run máa rí bẹ́ẹ̀. Olúwa ò ṣe o, òun padà já sọ pé Olúwa ò ṣe.
Ẹ bọ́dá mi, ṣe ti ready láti jẹun?
Ah, lọ gbé wá, máa jẹ, máa jẹ, máa gbé wá sí.
Kò sẹ́ran kankan bẹ́ẹ̀ o.
Gbàgbé ẹran, wọ́n fẹ́ wọn lẹ̀. Ok.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, Adérelé Ìyálọ́mọwù.
Bẹ́ẹ̀ ni, èmi ni sà.
Iṣẹ́ ìdẹ̀lẹ̀ wá fún.
Òun náà ni sà, bẹ́ẹ̀ ni.
But ẹ má bínú torí Ọlọ́run, ọ̀tọ̀ ni voice tí mo gbọ́. Ṣé iṣẹ́ yìí náà lẹ wá fún?
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo wá fún sà.
Because mo máa need àti pé Mr. Tọ́pẹ́, because down there, tẹ́ bá wo signboard wa tó wà níta, kó má jẹ́ pé èèyàn kan ti fọwọ́ pa FE, because female la need, ah, kì í ṣe male. Iṣẹ́ obìnrin lẹ wá fún yìí.
Kò sẹ́yìn bọ̀ tó fọwọ́ pa F rẹ̀ sà, ó wà ń bẹ̀ gbàgàdàgbàgàdà. Bọ̀ bí mo ṣe wá yìí sà, graduate ni mí sà. Mo dẹ̀ ti wáṣẹ́ káàkiri káàkiri. Mo ní ìyá, mo láàbúrò ńlé, ìyá mi náà dẹ̀ fẹ́ jẹun ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ fi àánú gbà mí. Tó ẹ̀ mo ṣe wá bí pé ẹ tẹ bá rí mi, ẹ ṣàánú mi, ẹ lè pìtì mi, ẹ lè fún mi ṣe. Ẹ jọ̀ọ́ tó tọ́lọ̀.
Ṣe rí ọ̀rọ̀ àánú tẹ́ sọ yẹn, well, situation of the country náà ló máa jẹ́ kí n kọ́kọ́ ro side yẹn, but ní ti tọlọ́hun, kí n má parọ́, female workers la need, because iṣẹ́ tó wà níbí báyìí, iṣẹ́ obìnrin ni. Ah, ojú àánú tẹ́ bá ní kí n wò yẹn, ṣé mo as a manager níbí báyìí, àwa náà tún máa ń gba order láti ọ̀dọ̀ ọ̀gá ni.
Female workers nìkan la need, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, nǹkan tó bá lè ṣe fún mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó ṣe sà. Ẹ jọ̀ọ́, ebi ò ní pa yín.
Mr. Ìyálọ́mọ́wù.
Bẹ́ẹ̀ni.
Ah, the only help tèmi lè ṣe ni wípé, ah, mi ìwà mọ̀ iṣẹ́ tó wá wà, mi ìwà mọ̀ bóyá ẹ lè ṣe o.
Kò síṣẹ́ tí mi lè ṣe sà, kò sí.
A níṣẹ́ cleaner. Kì í ṣe pé àní ẹni tí ó ń ṣe o. Mo kàn wí pé tèmi náà wojú àánú bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ní ìyá ẹ láàbúrò. Bóyá tẹ bá lè ṣe, 30,000 la fẹ́ máa san ní every month.
Má ṣe sà, má ṣe sà, ẹ jọ̀ọ́ ṣá, ẹ gbà mí, ẹ ṣàánú mi sà, má ṣe lágbára lọ.
Ọ̀dà, tó bá di Monday morning, ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà, mo appreciate iṣẹ́ lágbára lọ, ìbànújẹ́ ò ní kan yín. Ó kéré ó tóbi, kò ní kàn yín agbára àtọmọ yín àtàwọn fámìlì wa tá gbọ́n máa ráàánú gbà.
Ah, ìyá lọmọ wù. Ah, báwo ni? Ṣó wà pàǹtí ẹ̀? Sórí bí o ṣe ń ṣe ni kò máa ṣe o. Mo dẹ̀ ti ń rí ipò tí ń improve lóòótọ́. Àti wípé gbogbo àwọn other staff tó yẹ pé ẹjọ́ ń ṣe, wọ́n ń fún mi ní ìròyìn wípé o ti ń ṣe dáadáa. Má yíwọ́ ẹ̀ padà. Ṣé accountant ti pẹ́?
Àwọn ti pè mí o.
Ah, ó yẹ kó ti pẹ́, bóyá ó escape mind ẹ̀. Wàá kúrò mi báyìí sìn, wàá lọ rí because 30,000 la máa fún ẹ.
Ah, 30,000 ọ̀gá.
As a salary.
Ah, 30,000 ọ̀gá, ó pọ̀ o.
Ó pọ̀.
Ah, ọ̀gá, ẹ ṣé gan, wọ́n appreciate yín sá o. Ah, Olúwa ṣe, Olúwa ṣe, àti ẹ̀jẹun gidi lé ní láti jọ yìí.
Ọ̀nà
Ọ̀gá, ẹ ṣé gan,
Kò sí wàhálà, kò sí wàhálà. Àwọn nǹkan tó kó ní room kan nìyẹn.
Bẹ́ẹ̀ ni, fẹ́ lọ dump ẹ̀.
Ọ̀ wo mo ṣe ń ṣe ni kò máa ṣe. Mo ti sọ pé ìfẹ́ Janet o ti wrong. Gbà, ìwọ gbà. Lọ rí accountant ni mo ní owó tí mo sọ fún ẹ pé kó fún ẹ, 30K. Mo ṣe ń ṣe ni kò máa ṣe o. Janet, lọ deliver iṣẹ́ yẹn. Yeah.
Bọ́dà, ẹ wo, ẹ máa ní sùúrù ni o.
Mami, ẹ dìde bá mi sọ̀rọ̀, mami, ẹ dìde bá mi sọ̀rọ̀. Tóyìn, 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 kí ló ṣe wọn náà? Dìde bá mi sọ̀rọ̀, Tóyìn, má fi mí lẹ̀. Mami, má fẹ́ mi nìkan lẹ̀, jọ̀ọ́, má fẹ́ mi nìkan lẹ̀. Kí ló ṣe mami? Ẹ bá mi sọ̀rọ̀. Kí ló ṣe wọn? Ah, kí ló ṣe? Ṣé wọ́n jẹ poison ni? Ah, mo gbé tèmi bá mi, mo dọ́mọ orúkọ.
Ìyá lọ. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kó kù di púpọ̀. Ẹ̀wọ̀, ẹja jọ gbé wọn.
Àjò owó tó sọ lójú òní.
Bẹ́ẹ̀ ni bàbá, torí níjọ́ karùn-ún tí mo wá bí ẹ sọ pé máa lo ìyá mi àbí àbúrò mi. Dẹ̀ wò pé tí wọ́n mo fẹ́ ṣògo owó jọ́ sí, so mi dẹ̀ lè fi wọ́n ṣògo owó gbà yẹn. So náà ló jẹ́ pé wọ́n ti kú, kò sáwọn méjì bẹ́ẹ̀ mọ́. Mo ready láti ṣe ìwọ kan bá.
Ọ̀kárí òkú akin, òkú òfin mànìyàn ṣe.
Ẹ ṣé bàbá.
Ń bọ̀ lọ tí ń ṣiṣẹ́ náà.
Hòtẹ́ẹ̀lì ni sà.
Ilé ìtura kọ́ òun.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà náà, iṣẹ́ kan wà tí ń ṣe fún ọ. Ọwọ́ arọrùn ń gbà ó ṣe wípé ilé ìtura lọ ti ń ṣiṣẹ́. Nǹkan kékeré ní ṣàlàyé fún ọ kó sì mú lọ. Sórí ọṣẹ ìwẹ̀ táwọn èèyàn bá fi wẹ̀ kù nílé ìtura yín, àbí rọ́bà dáàbòbò, àbí èyí tá tó ń pè ní tissue paper yìí táwọn èèyàn ń lò tán yẹpẹrẹ rẹ̀ lẹ̀ tí wọn ò tọ́jú rẹ̀ pamọ́, ńlọ́kọ̀ wá bí mi bí. Tó bá ti kó wá, èmi ó fún ọ ní àwọn owó kan. Owó tí n bá fún ọ yìí, kó tọ́jú rẹ̀, kó máa gbá jọ, kó máa gbá jọ. Tó bá ti wá tó nǹkan tó tó ọkọ̀ òtẹ́ẹ̀lì tiẹ̀ náà, irú iṣẹ́ tí èmi wá ń fi nǹkan yìí ṣe ń wàá ṣe fún ọ lẹ́kùnrẹ́rẹ́. Ọlá rẹ̀ wà bù àyà. Sọ̀rọ̀ mi yé ọ.
Ó yé mi bàbá.
Ọ̀kárí.
Àbí nǹkan tí àwọn ọ̀gá mi fi nǹkan tó gbà lọ́wọ́ mi ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Torí mi pé ló ń sáré lọ́dọ̀ mi tán dàgbà. Ah! Bàbá, ó ti yé mi.
Ìyà kì í ṣomi ọbẹ̀.
Sí wàhálà. Màá kàn sí i láìpẹ́.
Ọ̀kárí.
Ìyà kì í ṣohun àmúyangàn. Ìyà kì Kì í ṣohun tí ń bá ní kalẹ̀. Bó bá jẹ́ ṣẹ̀ ní foríjì mi. Bó bá jẹ́ ta ìmọ̀ wá wù ní ṣàánú mi o. Àánú rẹ mo béèrè fún. Kábíyèsí fojú àánú rẹ wò wá o. Àárọ̀ mi o. Àárọ̀ mi. Ọ̀sán mi. Ọ̀sán mi. Alẹ́ mi. Alẹ́ mi. Tìrẹ ni, tìrẹ ni, tìrẹ ni o Ọlọ́run. Tìrẹ ni, tìrẹ ni, tìrẹ ni.
Ẹ fẹ́ sáré dé ta? Ok, ẹ fẹ́ dá mi dá. Kò sí wàhálà, bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyẹn. Ẹ̀ ń bọ̀, ẹ fẹ́ sáré dé ta ni, ẹ máa lo bí 1 hour, ẹ ní dé bọ̀rọ̀. Èmi ní kí n máa forí fáṣẹ́, alẹ́jọ́ ń gba salary ni. Ah, ó ga o. Àdí salary ń sí ẹ̀ ní sọ pé ẹ fẹ́ sáré dé ta, ọwọ́ yẹn á ba envelope kọ́lọ́bọ́.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah.
Hallelujah. Ẹ máa tẹ̀síwájú.
Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, olùṣọ́, tí kì bá ṣe àwọn òṣìṣẹ́ mi tí wọ́n gbà wọ́n fún mi, kò yẹ kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi. Ó yẹ kí ààfin lè wọ hòtẹ́ẹ̀lì mi, ṣùgbọ́n nígbà tí ààfin ti wọ bẹ̀, omi àdánwò ti dé.
Pé mi ò sí around.
Ah, lady tí mo bá ní reception ni ó lè sìn lé mi.
Ok, ẹ má bínú, kí ni nǹkan tá a lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, mo need room ni. Mo miss flight mi ni, so mo need room.
Ẹ need room?
Yes ma.
Ìyá, ó dẹ̀ wà very unfortunate pé a ní room kankan ń sìn yìí. Gbogbo rooms wa pátápátá ni wọ́n ti book, kò sí room kankan lẹ̀. Bí receptionist bó ṣe ṣàlàyé fún yín pé kò sí room yẹn, kò sí ní. Tó bá jẹ́ pé ó wà ní àti fún yín, kò sí room kankan lẹ̀. Ṣé mo nǹkan ṣẹ́ rí hòtẹ́ẹ̀lì wa yìí, a máa ní àwọn lodgers tó pọ̀ rẹpẹtẹ gan, even during the week. A máa ní full lodge gidi gan ni, so kò kí room wa ò kí ń dilẹ̀. Ṣé ti yín?
Manager, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Àmọ́ mi ì ní pẹ́ ń bí báyìí o. Ẹ jọ̀ọ́, my flight is 1 a.m., 12:30 màá ti kúrò níbí báyìí. I just need a place to take a nap. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. This is the only hotel tó súnmọ́ airport. Ẹ jọ̀ọ́.
Aunty, mo understand yín. Ṣé bẹ́ẹ̀ fẹ́ patronize wa ni? Ìgbà tí ò ṣe pé fẹ́ fún wa lówó lọ́fẹ̀ẹ́. Ẹ ṣé bá máa gbówó lọ́wọ́ yín ni? Ẹ kò ṣe pa fẹ́ fún yín ní room lọ́fẹ̀ẹ́ náà. Owó lẹ fẹ́ fún wa. Tí room bá wà nílẹ̀, má ti fún yín, kò sí ni.
Manager.
Àti ṣe àti wà fully booked. In fact, a wà fully booked títí di next week. Even kí president ìlú yìí kó dé inú hòtẹ́ẹ̀lì, kò lè rí room. Kò lè rí room rárá àti rárá.
Manager, this is in your power. You have the power. You can do it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Okay, manager, you know what? Eh? Màá fún yín ní ₦200,000. I just need to take a nap. I have a long flight ahead of me. Ẹ jọ̀ọ́, ₦200,000 kí n kàn sùn. Then 12:30 I'm out of here. Ẹ jọ̀ọ́, money is not the problem. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ come again.
Mo ní màá fún yín ní 200,000, 200K.
200,000. Ẹ fẹ́ fi 200,000, ẹ fẹ́ fi gba room lọ́dọ̀ wa níbí báyìí?
No, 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 no. 200,000 màá fi tip yín. I'm paying for the room.
Ẹ máa fún mi ní 200,000 personally.
Manager, that is not the problem. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ wò àǹtí, kò sí room. Kò sí room rárá. Kò sí, gbogbo ẹ̀ ti dí. Kò sáyè. Àyè ò sí. Ṣé ti gbọ́, kò sí room ní hotel wa yìí. In fact, for the next one week, kò lè, ẹ lè rí room bí. Ẹ wo, ẹ mọ nǹkan tí ṣe rí, hotel kan wà ní ìsàlẹ̀ mẹ́rin, Sanwó-Olú hotel. Hotel yẹn neat gan, ó fine gidi gan ni. Mo dẹ̀ mọ manager bẹ̀. Ẹ mọ nǹkan, ẹ jẹ́ mú fóònù, màá bá yín kí manager bẹ̀. Kán bá mi reserve room kan fún yín.
Manager, mo ti débẹ̀. Mo ti débẹ̀, they are fully booked. Mo ti débẹ̀. Even ìgbà tí mo check orí fóònù mi, that's the first option tí Google mú wá. But I had to come here. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. I just want 12:30, I'm out. Ẹ jọ̀ọ́.
200,000.
Tip.
Okay. Ṣé Ṣé cash lẹ máa ṣe àbí transfer?
Anyone tẹ́ bá fẹ́, but cash tí mo ní, I have in dollars. But ẹ pé transfer ni, that's not a problem. Anyone tẹ́ bá fẹ́.
Ẹ ní dollars nínú báàgì yín? Ẹ máa fún mi ní dollars.
Money is not a problem.
Ẹ máa fún mi ní dollars.
You don't have, I just need to sleep.
Okay.
Ẹ jọ̀ọ́.
Màá bá yín wá room jáde.
Thank you so much. Thank you.
Màá bá yín wá. Àyè wà.
Ah, thank you. I know you will do it.
Àyè wà. Ẹ bọ̀ tẹ ní sùúrù, ẹ jẹ́ ká jọ sọ kókó náà. Ṣé rí tí ẹ bá máa wọlé, ẹ ní gba reception wọlé o. Ẹ ṣe rí máa smuggle yín wọnú ilé lọ ni.
I understand.
Ẹ̀hẹ́n. So tẹ́ bá dẹ̀ tún máa jáde náà, ẹ ní jáde láti reception. Ẹ máa pè mí lórí aago, èmi ni màá mọ bí màá ṣe transfer yín bọ́ta kúrò ní.
Manager, you are doing me a favour. I understand.
Okay.
I promise. 12:30, I'm out of here.
Okay. Ṣé tá a bá wọnú room ni ẹ máa?
Do you want me to do it now or ṣé dollars lẹ fẹ́ ni?
Ẹ dollars yẹn náà mò ń wò pé ṣé tá a bá wọlé.
Okay, oh yeah, it's not a problem.
For safety and for security purpose.
Thank you so much.
Okay.
Thank you. Ẹ ṣé gan, thank you. Ah, thank you, thank you.
Mi ò tiẹ̀ ní pé ó tó wá nípa nínú àlàáfíà mi.
Alàgbà Ìyálọ́mọ́wùn, ṣẹ́rí ẹ wò, kò sí nǹkan tí èṣù tí ó fúnni tí ò ní gbà padà. Gbogbo ọlà èyí tí ẹ fi èrú kójọ, wọ́n ní àánú Ọlọ́run nìkan ló ń pẹ́ lọ́wọ́ ẹni tí yàn ń jẹ lájẹ̀dálẹ́. Èyí tí yàn bá fi wàdùwàdù fàmọ́ra kì í bá ní dọjọ́ alẹ́. Kí àwọn staff yín lóòtẹ́ẹ̀lì yín kí wọ́n má gba ààfin sínú hòtẹ́ẹ̀lì yín gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Bó pẹ́ bó yá, àtúbọ̀tán yẹn máa dé padà sọ́dọ̀ yín. Ẹ wo bàbá, ẹ nílò àdúrà ní ọ̀pọ̀lọpọ̀ àti ààwẹ̀, torí iṣẹ́ ìyanu kan kì yóò ṣe láìsí ààwẹ̀ àti àdúrà. Ǹjẹ́ ẹ ṣe tán láti fira yín lẹ́fọ̀ọ́lúwa?
Daddy, ẹ jọ̀ọ́, èmi ò mọ̀ pé nǹkan tọkọ mi ṣe tó yìí. Àfi kó lọ bá mi dáríjì. Èmi ò mọ̀ bó ti rí wọnú ayé tó tó yìí.
Ó wọnú ayé, ó jáde lódì kejì ayé.
Ọba tó tó gbójúlé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àdúrà. Gbogbo tó ti fi
Owó kìíní kó jọ.
Gbogbo tó ti fi nǹkan tó ṣe yìí kó jọ.
Kó jọ, ẹ̀jẹ̀ yẹn tiẹ̀ máa Kó máa lọ.
Ẹ bá mi kó fáwọn èèyàn.
Ẹ kó lè start afresh.
Tó wà láyé, kúrò láyé,
Ẹ dákun, pásítọ̀, pásítọ̀, pásítọ̀.
Bàbá.
Ẹ jọ̀ọ́, ìbéèrè kan lèmi fẹ́ béèrè. Ẹ ṣé gbogbo àwọn tó lóòótẹ́ náà ni wọ́n ń wúrú àti ìyálọ́mọ wù yìí ni, àbí òun ló kàn yan tiẹ̀ láàyò? Torí pé eléyìí tó ṣẹlẹ̀ yìí nísìn yóò mẹ́mi máa fura sí gbogbo òtẹ́ẹ̀ tí ń bá wọ̀ ọ́. Ẹ ń gbà tó di pé olúwo gbúdọ̀ lọ́ṣẹ̀kù lábọ̀, olúwo gbúdọ̀ lọ tíṣùkù lábọ̀, nǹkan míì ni wọ́n tún fi ń ṣe. Ṣé olúwo dẹ̀ ní máa sá?
Bàbá, ẹ̀yin àgbà náà lẹ́lọ́lẹ́bọ̀, ẹni ẹrú kan ló máa ń mú ní búgba ẹrú. Àwọn yan tí wọ́n bẹ̀ láti ṣe bẹ́ẹ̀ ni, kò ṣeé ṣe kó jẹ́ pé gbogbo wọn pátápátá wọ́n máa wu irú ìwà tí àwọn wù yìí. Àwọn kọjú ọ̀la ni.
Ọ̀nà ìbúrú yóò dá gbogbo ẹ̀dá tó bá tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nínú wọn àtàwọn tóun náà wà mí báyìí, kí ni Ọlọ́run máa bá wa jó wọn.
Àbí wọn. Ẹ wò á máa gbàdúrà. Bàbá, ẹ fi àríyànjiyàn lẹ̀, àdúrà ni ọ̀rọ̀ wọn nídìí. Ọba tó tó gbójúlé, ọba tó tó farati, máa padà lẹ́yìn mi. Ọba tó tó gbójúlé.
Ìwọ ló yẹ kò yẹ nìkan. Wá fàyè mi dára ire. Tìrẹ ni, tìrẹ ni. Tìrẹ ni Ọlọ́run. Eya, eya, eya. Eya, eya, eya. Ìwọ lọba lára ire. Ìwọ lọba tí ń fi ní dára tó wù ẹ́. Jọ̀wọ́ mo bẹ̀bẹ̀ wá fi mí dára